Bismillahi rahman rahim. Àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kí àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá gbogbo àwọn ará ilé Ànábì wa Muhammad, kó wá ṣán gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó fi dọ́dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori, bàbá onímọ̀ kárí ayé. Àlékún kí Ọlọ́run tó bá ti ń bá wọn, kó bá wọn arúgbó wọn méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn àlùfáà wọn àtàwọn ọmọ kéwure. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún ìṣọ́ látọ̀dọ̀ Ọlọ́run, àlékún àsọbádé ìṣọ́ rẹ̀ kọ́lọ́n kó má ka kúrò lórí yín. Bí gbogbo ayé bá ti rí yín báyìí, wọ́n ti mọ̀ pé àlàáfíà náà ni wọ́n ẹ̀ fọ́n ká. Gbogbo ayé wọ́n fẹ́ gbóhùn sálámà yín sá. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa náà ni àwàsà lórí madil markaz, hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti bọ́ sí orígun tí ẹ ti ń ṣàlàyé fún wa. Eléyìí ni ìjókòó tí ó fẹ́ jẹ́ bí ẹlẹ́kẹta ń bẹ lórí àwọn alprotocolat as-suhyuniya. Ẹ ti ṣàlàyé fún wa tí ó pọ̀ gan. Ẹ ti sọ̀rọ̀ protocol àwọn Zionist, ẹ ti ṣàlàyé fún wa. Ìbéèrè tá kọ́ fẹ́ béèrè láàárọ̀ ẹni sàn pé ṣé àwọn irú àwọn protocol yìí, ṣérú ẹ̀ náà tún wà, àbóhùn nìkan ni, àbó bímọ, àbẹ́káyọ lára rẹ̀ sà? Akramakumullah.
Alhamdulillah wassalatu wassalamu ala ashraf rusulillah Sayyidina Muhammad bin Abdullah.
Sallallahu alaihi wa sallam.
Tẹ́ bá ti gbé nǹkan kan kalẹ̀, àbí tí wọ́n bá gbé nǹkan kan kalẹ̀, ẹ ní dojúkọ bí tí wọ́n kọ́kọ́ tán gbé sí yẹn.
Anakumullah. Náà.
Torí pé tẹ́ bá ń wo òun nìkan, èèyàn ní gẹ́ẹ̀tì nǹkan tó ń ṣẹlẹ̀.
Náà. Káì. Tó tí yẹn bá fókọ̀sì ẹyọ kan yẹn,
Kò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Akramakumullah.
Nígbà tí wọ́n pè ní protocolat, inú 24,
Anakumullah.
Anakumullah.
aka Aka 16.
Aka 16.
Bẹ́ẹ̀ ni sà.
So ó kù mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Mẹ́jọ. Mẹ́jọ tó kù tá a kà yẹn, àfi dá ó fi hàn wáyé pé yóò bímọ. Ìkọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá a kà yẹn, òun náà bímọ.
Káì. Allah.
So because ẹ ní máa wo ẹyọ kọ̀ọ̀kan tá a kà yẹn,
Bẹ́ẹ̀ ni sà.
ẹ máa wo èyí tó wà lẹ́yìn ẹ̀, ó yẹ kó bímọ, ó yẹ kó bímọ. So lẹ́ẹ̀ máa fi
Wọ́n ra wọn.
Lẹ́ẹ̀ máa fi wọn ra wọn.
Akramakumullah sà.
So lápèjúwe, aláka 16.
Bẹ́ẹ̀ ni sà.
Ká máa pé 16 taka yẹn times 2, ó kéré jù.
Ní pé ẹyọ kọ̀ọ̀kan yẹn yóò bímọ kọ̀ọ̀kan.
Ó bímọ kọ̀ọ̀kan, ká sọ pé àmú kéré bẹ́ẹ̀.
Akramakumullah. Akramakumullah sà.
So àwa ka 16, 16 tó kù àká, ó sì gbọ́dọ̀ bímọ. But kéèyàn wá dúró lórí pé 16 ni kó fi mọ bẹ́ẹ̀, aláhí ni gáfìlà ló máa wà. So ìyẹn ó jẹ́
orí kùsù kan.
Oríkùsù kan. So nínú àwọn ọmọ tó bí làwọn Rotary, làwọn Lions Club.
Káì.
Lion Club yẹn àti Rotary, ẹgbẹ́ awo ni. But lápèjúwe, àwọn èèyàn lè máa sọ pé àwo kọ́ nǹkan kan báyìí, nǹkan báyìí ni wọ́n ń ṣe. Ẹ máa rí signboard wọn lójú títì.
La ilaha illallah.
Tí wọ́n máa pé àwọn Rotary humanitarian ní kinní kan tí wọ́n ń ṣe. Humanitarian kọ́, torí àwọn yìí Rotary yẹn àbí Lion Club, àwọn yẹn tẹ́ bá wà lẹ́kọ̀ọ́ yìí, gbogbo Rotary tó bá wà lẹ́kọ̀ọ́ yìí, Wọ́n ní gọ́vnà, wọ́n ní gọ́vnà.
Akramakumullah.
Gọ́vnà yẹn òun ló ṣẹ̀ṣẹ̀ kò tí mọ̀ tó ń ṣẹlẹ̀, òun náà tí mọ̀ tó ń ṣẹlẹ̀ o, àmọ́ òun ló máa gbóòórùn ẹ̀ tí wọ́n máa initiate ẹ̀.
Anakumullah. So òun ti ń dé, ó ti ní tẹ́rkíyà lọ sí bí Kan initiate ẹni.
Ó ti ní tẹ́rkíyà. So ó ti ní tẹ́rkíà.
Akramakumullah.
Tẹ́rkíà tó níyẹn, wọ́n ṣe fẹ́ initiate ẹ̀, tó bá tún gòkè. So Nàìjíríà yìí lápèjúwe, gbogbo Rotary tó wà ń bẹ̀, yàtọ̀ sí gọ́vnà yẹn, wọ́n tún ní gọ́vnà tó tún ju Gọ́vnà lọ.
Gọ́vnà ìletò lọ. Gbogbo ìletò kọ̀ọ̀kan ló ní gọ́vnà.
Bẹ́ẹ̀ ni.
Kai.
So now àwọn gọ́vnà yẹn ló mọ kelmatul murur.
Kalimatul murur.
Bẹ́ẹ̀ ni, password.
Akramakumullah.
Password yẹn o, password yẹn ló lè fi kọjá
Ah ah.
tó bá dé ibi tó bá ti fẹ́ pàdé pẹ̀lú àwọn àgbààgbà wọn. Password yẹn, àwa ń ka password yẹn, à ń mọ̀ ọ́ ló. Tó bá fẹ́ ṣàdúrà ní ìsìn, o lè bánu tíra àdúrà.
Ní tíra àdúrà tára mùsùlùmí ń lò.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Àà.
Wọ́n ti rìn jìnnà tó tó bẹ́ẹ̀.
Ah. So ìkọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn ó ní kelmatul murur. So tó bá jẹ́ ń fún ẹ lápèjúwe, kelmatul murur kan, ó ní adunaya. Adunaya.
Táwọn ń pè ní Adonai.
Adonai.
Akramakumullah.
So kelmatul murur kan, ó ní al-Shadaya, El Shaddai.
La ilaha illallah.
Hayyakumullah.
Ẹni ìsìn.
Akramakumullah.
Bó ṣe wà nìyẹn.
Ẹ kàn ra fún wa ní tips méjì.
Bẹ́ẹ̀ni, tó bá fẹ́ wọbẹ̀ pa kan kan, Adonai, Adonai, wọ́n á ṣílẹ̀kùn fún.
Àwọn tó wà nínú ilé ti mọ̀ pé ẹni tó mọlẹ̀kùn kàn ni.
Bẹ́ẹ̀ni, ó ní iye ìpà tó máa kàn.
Káì.
So bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà wọn bá ráńpẹ́ iná ó yó wa. Àwọn mímọ̀ yìí, torí mímọ̀ ni, téèyàn bá ti gbọ́ nǹkan lẹ́nu bàbá Lágége, mímọ̀ ni. Báwo lèèyàn ṣe báwo lèèyàn ṣe lè rí?
Wọ́n lè máa rò pé Béèyàn ṣe lè rí.
Akramakumullah.
Àkọ́kọ́ náà ni pé ìmọ̀ kìí ṣe dọ̀rábà zaidu amra, ìmọ̀ kọ́ yẹn.
Wọ́n nara wọn láti jọ iná ni.
But wàsílà nìyẹn tó lè fi nímọ̀.
Akramakumullah.
Because dọ̀rábà zaidu amra
Fẹ́ kọ́ elédè.
Ó fẹ́ kọ́ elédè ni.
Akramakumullah.
So yóò kọ́ elédè Lárúbáwá.
Anakumullah.
Tó bá ti wá mọ náwù dọ̀rábà zaidu amra, kò sọ ẹ́ di onímọ̀.
Allahu akbar. Kí ni èdè tó gbọ́ yẹn, kí ló fi mọ̀ tó jẹ́ tinú ẹyin?
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Òun ni tó bá gbọ́ Gẹ̀ẹ́sì, èdè ló gbọ́.
Akramakumullah.
Kí ló fi mọ̀?
Anakumullah.
Ẹ bá dé UK, ẹ ráwọn tí wọ́n ń ṣiṣẹ́ kíní, Gẹ̀ẹ́sì náà ló ń sọ, kò sì lọ léèwé. Ẹ gbọ́n wọn náà sọ, kò lọ léèwé.
Yóò máa sọ èdè yẹn bí sẹ̀líkọ̀.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Anakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́.
So bí wọ́n ṣe wá mọ̀ ní pé tó bá fẹ́ràn mímọ̀, ó kù kẹsìrátul ittila. So mo fẹ́ mọ̀ eléyìí, mo fẹ́ mọ̀ eléyìí, mo fẹ́ mọ̀ eléyìí.
Kéèyàn lójú kòkòrò pé mo fẹ́ mọ̀.
Ó lójú kòkòrò. Ẹ̀yìn tíra ta kà, bóyá mo kà á bí ní jọ̀wọ́ inú Ta'limul Muta'allim. Ó ní alá lan tanala al-ilma illa bi sittatin.
ألا لن تنال العلم إلا بستة.
Sa'unbi'uka an majmu'iha bi bayani.
سأنبئك عن مجموعها ببيان.
Zaka'un wa hirisun wastibarun wa bulgatun.
ذكاء وحرص واصطبار وبلغة وإرشاد أستاذ وطول زمان.
So mẹ́fẹ̀ẹ̀fà ni ẹ̀.
Akramakumullah.
Lan tanala al-ilma,
إلا بستة.
Pẹ̀lú nǹkan mẹ́fà yìí ló fi lè rí mímọ̀.
سأنبئك عن مجموعها ببيان.
Ń kó àlàyé ẹ̀ fún ẹ lákòjọ.
ذكاء.
Àkọ́kọ́ ní pé o gbọ́dọ̀, orí ẹ gbọ́dọ̀ pé.
وحرص.
Wàhírísùn, kò lójú kòkòrò.
Anakumullah.
واصطبار.
Ojú kòkòrò owó kọ́ là ń sọ o. Ojú kòkòrò mímọ̀ ni.
Anakumullah.
Wọ̀síbárù.
واصطبار.
O ò lè kó tán, ó gbọ́dọ̀ ní sùúrù.
Kai.
Àgbémára.
Anakumullah.
وبلغة.
Àgbémára yẹn, ìjọ tó jáde ńlé tójó ó pa ẹ́, àgbémára ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ìsìbọ́rù ni.
Akramakumullah.
Ìjọ tó jáde ńlé tó ní róúnjẹ, ó febi panú.
Bẹ́ẹ̀ ni sà.
Ara ìsìbọ́rù ni. Wọ bulgatun.
واصطبار وبلغة.
Kí ló jẹ? Ìyẹn wà ń bẹ̀.
وإرشاد أستاذ وطول زمان.
Irshadu ustazi. Ìrìṣàdù àfáà tó fẹ́ kọ́ ẹ, àìgbàwájú àfáà sọ wípé mo ti mọ̀.
وطول زمان.
Àfáà fẹ́ kọ́ ẹ, o ti ń sáré wúrúwúrú, kò ní mọ̀ nìyẹn.
Akramakumullah.
Fẹ́lifẹ́li bó ṣe ń gbà ló fẹ́ máa lò ó, kò ìmọ̀ yẹn ò ní jókòó.
وطول زمان.
Ìjẹ́ istibaru yẹn, àlàájálátú mina Shaitan, kéèyàn máa kánjú kánjú kánjú, àṣetáni ló ń fà.
Min ash-shaytan.
So ẹ̀yìn Alukurani wa kọ́ wa, Jìbìrìlù ní àfáà nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Ọlọ́run wa sọ pé la tu'ajjil bihi lisanaka.
لتعجل به.
La tuharrik.
La tuharrik bihi lisanaka.
لتعجل به. إن علينا جمعه وقرآنه.
Má kánjú. Má kánjú. Bá ń tún bẹ̀rẹ̀, bá ń tún bẹ̀rẹ̀, má kánjú.
لا تحرك به لسانك لتعجل به.
Káàfà tó pé o ti ń sáré pé àbúrú.
لا تحرك به لسانك لتعجل به. إن علينا جمعه وقرآنه.
Kò wá ní sùúrù yẹn, bá ṣe máa kó jọ, bá ṣe máa kó jọ, àfọ́ ò lè kó, kò lè ṣí ọpọlọ ọmọ kéwẹ̀ lẹ́ẹ̀kan náà kó sì kó tíra sí. Inna alayna jama'ahu, àwa alákòójọ fún ẹ, wa qur'anahu, kíkà ẹ̀, àwa alákọ̀ ẹ.
فإذا قرأناه فاتبع قرآنه.
Bàbá ṣe wá kà á fún ẹ. Tẹ́tí kò gbọ́, kó wá tẹ̀lé.
ثم إن علينا بيانه.
A wà ṣẹ̀ṣẹ̀ kó àlàyé ẹ̀ fún ẹ ṣe. So bó ṣe wà nìyẹn.
فتعالى الله الملك الحق ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما.
Ọlọ́run ló ń kó jọ fún yẹn.
Allahu Akbar.
Tó bá wá kó jọ, àdúrà tí wọ́n máa ṣe ní pé Rabbi zidni ilman, fi mọ̀ mọ̀ mí, jẹ́ lékún ní mímọ̀, kó máa tọrọ ẹ̀.
Akramakumullah. Kí Ọlọ́run kó jẹ́ àrí bàbá pẹ́.
Náà.
Ibi mímọ̀ òun náà ni a fẹ́ jókòó tì níbi ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wa yìí. Lára Risalatul Markaz, Mọ̀lánà Sheikh Adamu ní ojú gígùn lára ń pẹ́tọ̀ kan tó dé, ọ̀pọ̀lọpọ̀ yẹ sábà kọ́ ọmọ obìnrin ní kéwú. Kí ni bàbá rí tán fi ní ọmọ obìnrin sẹ́ ẹ̀jẹ̀ akọ wọn kọ́lọ̀ járe ń pẹ́sà?
Àdíìsì kan, Islam kò fi yàtọ̀ sọ́mọkùnrin àtọmọbìnrin.
Akramakumullah.
Àyàfi níbi tọ̀bíà, torí tọ̀bíà obìnrin yàtọ̀ sí tọ̀bíà ọkùnrin. So kò fi yàtọ̀ sí. Hadisi kan ta kà ní sanawula àbí kíni, ó ní kíni, talabul ilmi.
طلب العلم فريضة على كل مسلم ومسلمة.
Ọ̀ràn yẹn ni, àtobìnrin àtọkùnrin.
Akramakumullah.
Ọ̀ràn yẹn ni kó kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tó wá fẹ́ kọ́ yẹn tẹ́lẹ̀, wọ́n èé ka obìnrin sí. Kí ni ó fi ṣe, kí ni ó fi ṣe? So à ń rí bẹ́ẹ̀, a bá bẹ́ẹ̀. Kódà ó di bí 1984, lẹ́yìn ìgbà tí bàbá ṣe Islamul Yom wa Gadan fi Nigeria, tíra yẹn, ẹ̀yìn ìgbà yẹn làwọn Haúsá ń kó àwọn ọmọ wọn jáde.
Náà tó jẹ́ ká máa lọ jáde.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Lọ ń kó wọn jáde. Ìkójáde yẹn ló sọ wọ́n di ẹni tó ń kódà gbogbo kàràkàrà wa yìí náà, tàbá ti rí lè kíw kan, ẹ ra àwọn obìnrin bẹ̀.
Lẹ́yìn 1984.
Lẹ́yìn 1984.
Akramakumullah.
Màtánkùlé lobìnrin.
Màtánkùlé, torí àtà gbọ́ Haúsá.
Ìyàwó nú ẹ̀kùlé.
Wọ́n jẹun Yorùbá náà mọ́nu.
Ìyàwó nú ẹ̀kùlé ni wọ́n ka obìnrin sí.
Akramakumullah.
So kò ní jáde.
Okay sir.
Kò ní ṣe nǹkan kan. So kódà yóò tètè lọlé ọkọ. Ìtètè lọlé ọkọ yẹn, ẹlòmí ò tí, kò tí, ó sì ń tọ́lé.
Wọ́n á ti lọlé ọkọ.
Bẹ́ẹ̀ ni. So ń gbà kan kò rí bẹ́ẹ̀ mọ́ ní ìsinyìí.
Akramakumullah.
So èmi sì rí yẹn dáadáa.
Akramakumullah.
Mo bá torí mo gbélé Haúsá rí. Now bàbá tẹ̀lé hadisi yìí, kódà kí n tún fi kún.
Now.
Mazhabi Málìkì tá ń lò níbí kò fààyè gba obìnrin kó lọ mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí jímọ̀. Obìnrin ẹ̀ ní ráyè obìnrin ní mọ́ṣáláṣí jímọ̀.
Bẹ́ẹ̀ni.
Kódà ńlẹ̀ Haúsá, àfèyí tó bá ti Obìnrin tó ti dàgbà, tó ti darúgbó, àwọn lẹ́ẹ̀ máa rí
Tí wọ́n máa lọ mọ́ṣáláṣí.
ìkọ̀ọ̀kan wọn, Tí wọ́n máa lọ mọ́ṣáláṣí, ìkọ̀ọ̀kan wọn, ìkọ̀ọ̀kan wọn.
Àwọn yẹ́ ìsátínù.
Ẹ̀hẹ́n. So kí lọ ọkùnrin wo ló fẹ́ wò?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah sir.
So bàbá wa láti lè mú kíní yìí wípé risalatuna
Bí Allah ta'ala anhu.
للمرأة دور في المجتمع.
Risala Markaz message ní pé lil mar'ati dawrun, obìnrin ní róòlù tó fẹ́ play
Bẹ́ẹ̀ni.
في المجتمع.
fil mujtama, nínú society tàbáwà.
لذلك نعلم بناتنا.
Torí ẹ̀ ló yẹ ká kọ́ àwọn ọmọbìnrin wa.
Akramakumullah sir.
Naam. So eléyìí ó jẹ́ àkòrí. So obìnrin ní dóòrù yẹn, kí ni dóòrù ẹ̀? Tàbá ní pé obìnrin ní role tó fẹ́ play, kí ni role tóbìnrin fẹ́ play?
Akramakumullah sir.
Kò gbọ́dọ̀ jáde kúrò ní àdámọ́ ẹ̀. Torí ńgbà tí Ọlọ́run sọ wípé àrìjálù qawwamuna 'ala nisa.
النساء. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم. فالصالحات قانتات حافظات للغيب، حافظات للغيب بما حفظ الله. واللاتي تخافون نشوزهن فعظوهن، فعظوهن واهجروهن في المضاجع واضربوهن، فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا، إن الله كان عليا كبيرا.
A rí pé àrìjálù qawwamuna 'ala nisa.
Akramakumullah sir.
الرجال قوامون على النساء.
Ọkùnrin kìí ṣe kó di boss.
Náà.
BOSS.
Bẹ́ẹ̀ni sir.
Boss òun kọ́. Qawwamuna yẹn kò ṣe pé
'Ala nisa.
على النساء.
torí pé obìnrin wọ́n ní átífà,
Naam.
wọ́n ní líìnù
Bẹ́ẹ̀ni sir.
tá a dá mọ́ wọn nìyẹn.
Emotional.
Flexibility.
Flexibility.
Wọ́n dẹ̀ wà emotional.
So wọ́n dẹ̀ wà emotional. So emotional ta ló wà yìí làwọn kan fi gbà pé obìnrin ò lè jẹ́ adájọ́. Torí tó bá dé wá, tá àwọn ẹlẹ́jọ́ bá déwájú ẹ̀, tó bá ń sunkún, àánú lè gbé.
Ah, ah.
Àánú tó bá gbé yẹn yóò ṣe ẹjọ́ dá.
N tí èsè tiẹ̀ yóò gbé fún un.
Bẹ́ẹ̀ni. So na àwọn yẹn fi gbé e kalẹ̀ bẹ́ẹ̀. Ah, ok, ayé tí ẹ ti di kínní, ọkùnrin míì ti ń ṣe bí obìnrin míì ṣe bí ọkùnrin.
Bẹ́ẹ̀ni sir.
So ìyẹn kọ̀wámúná alánìsá yẹn kò lè kúrò ń bẹ̀. Bímọ
بما فضل الله بعضهم على بعض.
Pẹ̀lú ọlá tó gbé fọ́kùnrin lórí obìnrin.
وبما أنفقوا من أموالهم.
Owó tọkùnrin ń ná yóò ná lówó lórí obìnrin ni. Kódà kóbìnrin yẹn lówó, ṣẹ̀ríà gbà wípé ó gbọ́dọ̀ máa fún pẹ̀lú owó tó ní.
Allahu akbar.
Tí ó máa já sí pé yóò máa jẹ́ pé òun jẹ́ ọkọ
فالصالحات
Lórí rẹ̀.
lórí ẹ̀.
Akramakumullah.
فالصالحات
Àwọn tó dáa
قانتات
tí wọ́n ń sin lọ́hùn,
حافظات للغيب بما حفظ الله.
tí wọ́n ṣọ́ abẹ́ wọn.
Allahu akbar.
Ẹ bá mi máàkì ẹ̀.
Náà.
Tí wọ́n ṣọ́ abẹ́ wọn. Bima hafizallah.
Hafizatun lil ghaibi bima hafizallah.
Ọlọ́run gbé pamọ́, ó gbé abẹ́ yẹn pamọ́. Kò sí ń ta. Tọkùnrin bá tó bá ró obìnrin, tó bá fẹ́, tó bá títí ṣáwà bá ti mú,
Anakumullah.
tára ẹ bá le, ẹ lè máa rí.
Náà. Lọ́dọ̀ ọkùnrin.
Lọ́dọ̀ ọkùnrin.
Akramakumullah sir.
Ẹ lè máa rí. Àmọ́ lọ́dọ̀ obìnrin, kò sí bó ṣe lè le tó, ẹ lè rí.
Allahu akbar. Bima hafidha Allah.
Bima hafizallah.
Ah ah.
Ọlọ́run bá tọ́jú ẹ̀ pamọ́.
Ó tọ́jú ẹ̀ pamọ́ ni.
Allahu akbar. Ah ah.
Káì káì. Ìtumọ̀ tuntun.
Hafizatun lil ghaibi bima hafizallah. Wallati takhafuna nushuzahunna fa'izuhunna.
Èyí tẹ́ bá wá rí pé ó ṣe nǹkan tí ó tẹ́ ẹ fẹ́,
Fa'izuhunna.
Ẹ ṣe wáàsí fún.
Wahjuruhunna fil madaji'.
Ẹ bá ṣe wáàsí fún tí ò bá gbọ́, ẹ tún wá na ìmí sí, ẹ kọ oorun tí.
Processing ni.
Processing ni.
Wadribuhunna.
Tẹ́ bá tún wá kọ́ tó tún ṣe gán kọ́ńkínná, ẹ lù ú pa pẹ̀lú sinmi ẹnu ẹ.
Factory research.
Kì í ṣe factory research yẹn, kì í ṣe kó gba lẹ́sẹ̀, kì í ṣe kó kàn ní ẹ́.
Bẹ́ẹ̀ni Kí wọ́n ní blálà pẹ̀tọ̀ blálà ìyá yẹn bá mú wá.
Rárá.
Wadribuhunna.
Dọ́rùbù nìyẹn.
Akramakumullah.
Fa in ata'nakum.
Tán bá ti wá gbà, gbogbo bá ìbáwí tẹ bá wọn wí, tán bá ti tẹ̀lé yín,
Fala tabghu fala tabghu alayhinna sabila.
ẹ má tún wá nǹkan míì wá sí wọn lẹ́sẹ̀.
Inna Allaha kana aliyan kabira.
Naam, ká lè lọ́bẹ̀ àyà látúì.
Bẹ́ẹ̀ni sir.
So bàbá wọ́n ṣe wáàsí kan gbà kan.
Radiyallahu ta'ala anhu.
Ó ti pẹ́ o. Nínú markazi bí náà ni wáàsí alẹ́ ni. Wọ́n á ní obìnrin
Náà.
fọwọ́ mú tiẹ̀ ń fọwọ́ mú tèmi, ká fi mọ́nì ṣayé. Ntọ́lọ́hun bá fún ẹ, ntọ́lọ́hun bá fún ni là ń fọwọ́ mú, ká fi mọ́nì ṣayé.
Fọwọ́ mú tiẹ̀, fọwọ́ mú tèmi, ká fi máa ní ṣayé.
Nasibun mimma iktasabu.
Lirrijali nasibun.
Ọkùnrin ní ìpín tiẹ̀.
Walin-nisa'i
Wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'din.
Kóbìnrin má máa wò yí pé òun fẹ́ ṣe bí ọkùnrin, kọkùnrin má máa wò yí pé èmi náà fẹ́ ṣe bí obìnrin.
Lirrijali nasibun mimma iktasabu.
Ọkùnrin ní tiẹ̀, iṣẹ́ tó bá ṣe
Tí ó fit ọkùnrin.
Yóò fit ẹ̀.
Nasibun mimma iktasabuna.
Obìnrin náà ní iṣẹ́ tó fẹ́ ṣe tí ó fi tiẹ̀.
Tí ó fi ti obìnrin.
Was'alu Allaha min fadlihi.
Allahu akbar.
Ọlọ́run ni ẹ béèrè lọ́dọ̀ ẹ̀ kó fún yín ní ọlá látọ̀dọ̀ ẹ̀.
Ìpín.
Inna Allaha kana bi kulli shay'in alima.
Tó eléyìí òun lójúwe pé ọkùnrin ò lè fẹ́ ṣe, àmì obìnrin ò lè fẹ́ ṣe àwọn iṣẹ́ kan wà ọkùnrin ló lè ṣe.
Náà.
Ọkùnrin tó lè ṣe Wọ́n lè fẹ́ gbé irin ńlá ńlá nísìn kí wọ́n kó àwọn obìnrin sí díẹ̀ pé ẹ lọ gbé. Ah, kò ń ṣiṣẹ́ wọn.
Àbíkóbìnrin lòun ṣe alápatà.
Ah, wọ́n ń ṣe àwọn bọ̀tí ń bí ilẹ̀ tí máa rí lọ́dọ̀ wa ń bì ní. Now, ọkùnrin ò lè sọ wípé ah, bí obìnrin ṣe rí inú oyún, ah, èmi náà fẹ́ lóyún.
Ah.
Kò possible.
Bẹ́ẹ̀ ni sá.
Àwọn tó ṣe yugayyiruna khalqallah, tí wọ́n fẹ́ dá ẹ̀, wọ́n fẹ́ yí bọ́lọ̀ ń ṣe dá wọn padà.
Khalqallah. Ah ah. Ìdẹ́dà Ọlọ́run padà.
Níbo làbọ̀ ẹ̀? Kò lè rọ́yàn fún, kò lè lóyún. Ó ní ikùn lùkẹ́ tó ń gbé ọmọ sí.
Bẹ́ẹ̀ ni sá. Tẹ́ pé àdámọ́ obìnrin ni.
Láyé pé àdámọ́ obìnrin ni. Ọkùnrin lè sọ wípé inú lójú ara, ojú ara tọkùnrin,
Bẹ́ẹ̀ ni sá.
bí àtọ̀ tí ń di bó ṣe ń wà, yóò gbanú hóró pọ̀n jáde tí ó fi lọ sí, yóò di àtọ̀
Akramakumullah.
tí ó fi lọ pẹ̀lú kó àzákàrí ẹ̀ lè
Akramakumullah.
kó fi kọjá.
Náà.
Tó bá kọjá, dáfà tó bá wálẹ̀ kan náà, so ó níye
Chromosome.
ó níye ẹyin
Náà.
spermatozoa tí ó kọjá, iṣan tínrín sì ni
Allahu akbar.
tí ó gbà kọjá.
Allahu akbar.
Kò sí yẹn lọ́dọ̀ obìnrin.
Bẹ́ẹ̀ ni sá.
Àpòlùkẹ́ tóbìnrin náà
Kò sí lọ́dọ̀ ọkùnrin.
Kò sí lọ́dọ̀ ọkùnrin. So fasalullaha min fadli.
La ilaha illallah.
Ọlọ́run ti ní kí kálukú dúró kó fi mọ níwọ̀nba. Wọ́n fi ní pé ìtọ́lọ́run fún ni là ń fọwọ́ mú.
Allahu akbar.
Kò fi ìmánì ṣayé ẹ̀. Kí ló fẹ́ fún rẹ̀ ń wàhálà yìí pé ọkùnrin ni mí, mo fẹ́ dàbí obìnrin,
Bẹ́ẹ̀ ni.
àbí obìnrin ni mí, mo fẹ́ dàbí ọkùnrin? So bó ṣe rí nìyẹn.
Akramakumullah sá. Kí Ọlọ́run bá kí ó jẹ́ àríyìn pẹ́sà. Wọ́n ti Mọ̀lánà Sheikh Adam, wọ́n ti rí ogun yìí jà. Àwọn ọmọbìnrin bẹ̀rẹ̀ sí kéwú. Àwọn èèyàn náà gbà lọ́wọ́ wọn. Tọ́mọ obìnrin bá kéwú tán, báwo ló ṣe fẹ́ rí ní mujtama? Ó ti ké gbogbo àwọn ẹ̀kọ́ al-manahij al-mutakamila, ó ké náà, ó ké sọ́rùfù, ó ké àkídà, ó ké al-waz wal irshad. Báwo ló ṣe fẹ́ apply ẹ̀ sí society tí ó dẹ̀ ní gbàgbé pé nínú feminine gender ló ń wà, tí ò fi ní kó sínú masculine?
Nǹkan kọ́kọ́ wà fóbìnrin.
Náà.
Gbogbo obìnrin, dóòrù obìnrin ní mujtama utawi,
Náà. Náà.
role tó fẹ́ play obìnrin, òun ni almadrasatul ula
Allahu akbar.
fún èèyàn. Ibẹ̀ ni ó sì kẹ́kọ̀ọ́. Tó bá bímọ, ọmọ yẹn ó máa wò ó, yóò máa kọ́ ẹ̀kọ́ látàrẹ̀.
Gbogbo èèyàn ní ó gbalé ẹ̀kọ́ yẹn kọjá.
Pátápátá.
ولم أر للخلائق من محل يحاسبها كحدن لأمهات.
Obìnrin ni òun ló ń tọ́jú ọmọ, ọ̀dọ̀ ẹ̀ lọmọ ó gbà kọjá.
فحدن لأم مدرسة تسامت.
So ẹ̀yìn ọ̀dọ̀ obìnrin yẹn tọ́mọ fẹ́ gbà kọjá, ilé ẹ̀kọ́ kan ni tó ga.
بتربية البنات كذا البنين.
Òun ni ó kọ́ ọmọ.
Libanina.
كذا البنات.
Òun ni ó kọ́ ọmọ obìnrin Bí ó ti ṣe hùwà ńlé ọkọ ẹ̀.
Allahu Akbar. So ọmọ obìnrin kékeré, ìyá rẹ̀ mírọ̀ ni.
Mírọ̀ ni, òun ni ó tún wá kọ́ ọmọkùnrin bí ó ṣe máa ṣe, kì í ṣe ẹlẹ́ṣẹ̀ gbáùgbáù.
Allahu Akbar.
Ah, so
Akramakumullah.
ọ̀dọ̀ obìnrin onílé ẹ̀kọ́ yẹn.
Ìyẹn ni step alákọ̀ọ́kọ́.
Òun ni step alákọ̀ọ́kọ́. So step alákọ̀ọ́kọ́ yẹn, tó bá ti yẹ̀ gẹ̀rẹ̀, tí ọmọ ń rí ìṣesí tí ó da lọ́dọ̀ ìyá ẹ̀, tọmọ yẹn bá tó bá ọmọ yóò gbé sórí ni, òun lọmọ náà máa wò. Tóbìnrin tí táwùjọ bá rí ìwà tí ò da lọ́dọ̀ obìnrin, àwùjọ yẹn máa bàjẹ́ ni.
Allah. Ìyẹn tẹ́ sọ fún wa ẹ̀sà, ìyẹn jẹ́ pé láti inú ilé, ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó wá jáde.
Àáfàá ẹ̀yìn ọgbọ́mọ lọ sí skul, ó gbé wákàtí mélòó ni skul, wákàtí mélòó ni tíṣà fẹ́ ṣe lọ́dọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
4 sí 5.
Ó pẹ́ jù náà ni.
Nínú 24 hours.
Akramakumullah.
So 4 sí 5 pé 6.
Bẹ́ẹ̀ ni sà.
Wákàtí 6, látago 8 dago 2.
Látago 8 dago 2.
Akramakumullah.
Látago 2 yẹn di alẹ́.
Ìpadà sọ́dọ̀ òbí ẹ̀.
Àárọ̀ ọjọ́ kejì.
Dàárọ̀ ọjọ́ kejì, ta ló fẹ́ kọ́?
Allahu Akbar. Àwọn ọjọ́ míì wà, wíkẹ́ndì, ọ̀dọ̀ òbí ni ó wà.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. So ẹ̀kọ́ tinú ilé nìyẹn sà.
Naam.
Ọmọ tí wá jáde sà, ọmọ obìnrin ó fẹ́ ṣe wáàsí. Báwo ni ẹ̀kọ́ tó kọ́ nínú class, gẹ́gẹ́ bí ẹni pé ọkùnrin ní máa sábà ṣiṣẹ́ wáàsí ìta gbangba, báwo lobìnrin ṣe lè contemplate tí ó bá àwùjọ mu, tí ó dẹ̀ ní búnú ilé tó ti jáde, tí ò ní bú Ìsìlámù náà, táwọn èèyàn máa wọ̀n pé ah, ṣé gbogbo ọmọ tó bá lọ ilé kéwú ṣé bọ́n ṣe máa ń rásíkàrí?
Ah, in tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé obìnrin ò gbọ́dọ̀ wo pé èmi mo dá lẹ́nu báyìí, kò gbọ́dọ̀ wo pé torí nǹkan tóun bó ṣe ń ṣe yẹn bẹ́ẹ̀ ló máa máa ṣe sọ́kọ ẹ̀.
Allahu Akbar. Kò gbọ́dọ̀ gbẹ́wù gbéraga wọ̀.
Bẹ́ẹ̀, rárá rárá rárá, because bó ṣe ń ṣe ní gbangba yẹn tán ń rí ẹ, bó ṣe máa máa hùwà sọ́kọ ẹ̀ nìyẹn.
Allahu Akbar.
Kò kọ́kọ́ gbọ́dọ̀ sí gbéraga àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ta ní pé obìnrin nílé ẹ̀kọ́ àkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Dóòrù obìnrin ní mùsítámà tó bá kọ́, wọ́n ní kó ṣe wáàsí.
Náà.
Wọ́n kọ́ ní wáàsí, ó mọ wáàsí, ìyẹn ò sọ di àfà, kò sọ di àfi lọ́dọ̀ obìnrin.
Akramakumullah.
Torí inú kíní fíkíù, obìnrin ò lè ṣe ìmáàmù àfi lọ́dọ̀ obìnrin.
Bẹ́ẹ̀ ni sà. Akramakumullah.
Obìnrin kò ṣáájú, bó ṣáájú fìtínà ni.
Allahu Akbar.
Kò ṣáájú àwọn ọkùnrin, fìtínà ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bàdí ẹ̀ lẹ́wọ̀n máa wò ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àbí kí ni? So ibẹ̀ yẹn ó kọ́kọ́ jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, fún ààbò.
Allahu Akbar.
Fún ààbò, kò obìnrin ò gbọ́dọ̀ ṣáájú. Àní kí ló dé tí mọ́mù wálé ní kán ló ń ṣe nǹkan oṣù?
Àyìn tó lọ́n fi pamọ́, ó tú àṣírí nù.
Ó tú àṣírí ẹ̀ síta nù ni.
Akramakumullah.
Gbogbo àwọn màmúmù ní wàá mọ̀ pé àsìkò báyìí
Wọ́n tó bá ti dé on the 6, àwọn ṣé ìdá òní wá mọ́ṣáláṣí fọ́jọ́ 4 pẹ̀lú ògo Ọlọ́run ó dé lọ́ndì 10.
tó bá ti So ó lè jẹ́ 6 lóṣù yìí, kó di oṣù tó ń bọ̀ kó di 5.
Ó yí náà.
Kó doṣù tó ń bọ̀, kó di kíní. So wọ́n máa bá calculate ẹ̀. So ìyẹn ni wọ́n fi gba àyàfi lọ́dọ̀ obìnrin ẹgbẹ́.
Akramakumullah. Akramakumullah. Kọ́lọ̀ ń jẹ́.
So obìnrin ó lè jẹ́ oníwàásí fáwọn obìnrin, kì í ṣe kó jẹ́ oníwàásí Rárá, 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 àṣà nìyẹn.
Kò ń ṣe pé láàárín àwọn ọkùnrin. Allahu Akbar. Kọ́lọ̀ kó járe pẹ́sà.
Lẹ́yìn yẹn, kò ń ṣe pé à ẹ kí mímọ̀ ni, mímọ̀ ni mò ń sọ, ò mọ̀ náà nìyẹn.
Allahu Akbar. Arafta shay'an.
Wàgábá tí a ń ka àṣíyáwó, àìmọye nǹkan ló pamọ́ fún ẹ tó mọ̀. So lẹ́yìn ẹ tó bá ti Imam Malik rahimahullah, wọ́n bí ní wahid wa saba'in mas'ala.
Akramakumullah.
Imamu ni o, Imam Malik, 71 kí lẹ́ ń pè?
Questions.
Questions ni wọ́n bí, ẹyọ kan ló dáhùn.
Naam. Akramakumullah.
70 ó ní la adri.
Kai.
Wa man qala la adri Faqad ahraza nisfal ilm.
Faqad aja. Akramakumullah. Toró fẹ́ mọ̀nà.
Toró fẹ́ mọ̀ nìyẹn.
Akramakumullah.
Ó yàtọ̀ sí Ó jẹ́ alladhi la yadri wa la ya'rifu annahu la yadri.
Allazi la yadri.
Kò mọ̀, kò tún mọ̀ pé òun mọ̀.
Akramakumullah.
Irú yẹn wọ́n ní fajanibuhu, ẹ jìnnà sí.
Akramakumullah.
So
Kọ́lọ́n kó jẹ́ àrí pẹ́sà níbi oríkùsù tẹ́ dé níbi ọ̀rọ̀ oníwàásí, àtọkùnrin àtobìnrin láwọn tí wọ́n ṣe wàásí. Ǹjẹ́ nínú ẹ̀kọ́ Islam, gẹ́gẹ́ bó jẹ́ sí pé dáwà nínú àwọn iṣẹ́ tí à ń kọ́ ní markazi ni, ṣé àfáà tó fẹ́ ṣe wàásí, òjọ́kùnrin òjóbìnrin, sínú ẹ̀kọ́ dáwà ni pé gbogbo àwọn nǹkan tó jẹ́ pé àwọn ibi tọ́lọ́run fi pamọ́ yìí, ṣé ìyẹn lè máa wí síta?
Kò lójútì nìyẹn. Hashma ló wà fóbìnrin.
Akramakumullah.
Ní Islam dẹ̀ ń fẹ́ kóbìnrin ní.
Akramakumullah.
Kì í ṣaṣọ gàgàrẹ̀ tá ń dà bora, tá ń gbé wọ̀, tá ń ṣe kí aṣọ yẹn kọ́ òun kọ́. Alhashma kò ní tìjú.
Káì.
Torí èèyàn lè daṣọ bolẹ̀ kó wọ aṣọ gàgàrà tí ò ní tìjú.
Naam. Kó jẹ́ pé ó bora ni, kò bo làákàyè.
Kò bo ìmánì ẹ̀, kò bo ẹ̀kọ́ ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
So òun ni ìgbà kan mo ọ̀rọ̀ hijabu kíní kan.
Naam.
Mo sọ̀rọ̀ hijab, àwọn èèyàn kan dá wọ́n ṣe, wọ́n kó bò mí tí wọ́n ń ṣe kíní kan, ah hijab, ah hijab. Tó bá fẹ́ tú Alukurani sí tó bá fẹ́ mú ṣẹ̀ríà wá, wà á lọ tú Alukurani.
Akramakumullah.
Bá Alukurani bá ṣe lò ó, ó ní kó lò ó. Tí Alukurani ò bá lò ó bẹ́ẹ̀, irọ́ ló kù.
Akramakumullah.
Àfikún nìyẹn. Ọ̀nà méje l'Alukurani ti lo hijab.
Naam.
Ọ̀nà méjèèje kò sáṣọ ńbẹ̀.
Allahu Akbar.
Kò sí aṣọ wíwọ̀ yìí níbẹ̀. Bá ń wo àyà.
وبينهما حجاب وعلى الأعراف رجال يعرفون كلا بسيماهم.
وبينهما. Ọkùnrin lọ̀rọ̀ tó tiẹ̀ ń sọ ń bẹ̀, kò sọ̀rọ̀ obìnrin rárá.
Akramakumullah.
Bainahum hijabun, gàgá.
وبينهما حجاب.
Wa bainahuma hijabun, gàgá.
Ó wà láàrin àwọn méjèèjì.
وعلى الأعراف رجال يعرفون كلا بسيماهم.
Bá ń lọ mí àyà mi tún mú wá. Wa iza qara'ta al-Qur'an ja'alna baynaka wa bayna alladhina la yu'minuna.
وإذا قرأت القرآن جعلنا بينك وبين الذين لا يؤمنون بالآخرة حجابا مستورا.
Láàrin àwọn kèfèrí tí ó gbọ́ Ọlọ́run gbọ́ pẹ̀lú ẹni tó ń ka alukurani, òun nìyẹn hijaban
مستورا.
Kò ọ̀rọ̀ aṣọ wíwọ̀ kọ́.
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا.
Aṣọ tó wọ̀ kọ́.
Allahu Akbar.
Ó wà ní ẹ̀yìn curtain.
واتخذت من
Fatakhazat min dunihim hijaban, ó ta wẹ̀rẹ̀ bórẹ̀.
Akramakumullah.
Aṣọ dà ń bẹ̀, aṣọ wíwọ̀ dà ń bẹ̀, bá mú mi.
وإذا سألتموهن متاعا.
Àwọn ìyàwó ànẹ́bì gan-an ó ní you cannot be Catholic more than Pope.
Akramakumullah.
وإذا سألتموهن متاعا
Tẹ bá fẹ́ bi àwọn ìyàwó ànẹ́bì ní nǹkan kan,
فاسألوهن من وراء حجاب.
Ẹ jẹ́ kí kọ́tìnì wà.
Akramakumullah.
Ẹ béèrè, ẹ ra iye kọ́tìnì báyìí, ẹ dán ánàkùnmílà, ẹ ṣe kí ẹ fún ní nǹkan tó bá fẹ́, tẹ bá fẹ́ fún ẹ, kó gba nǹkan tẹ bá fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀.
ذلكم أطهر لقلوبكم وقلوبهن.
Ìyẹn ló mọ́ fún yín, ló mọ́ ọkàn yín àtọkàn tiwọn náà.
Akramakumullah.
Ńbọ̀ lọ aṣọ wíwọ̀ ti wọ̀? Hashima ló ń wá.
Akramakumullah.
Ló ń fẹ́ ká ní tìjú, ìwà àtìjú, al-imanu wal-haya'u.
وقال إني أحببت حب الخير عن ذكر ربي حتى توارت بالحجاب.
قرينان. Aha, ti Dáúdà nìyẹn. Ṣé Dáúdà wọ gẹ̀gẹ̀rẹ̀ ni?
Akramakumullah. Akramakumullah. Bí Kùránì ò bá ṣe lò.
Bí Kùránì ò bá ti lò, ìgbàgbé ẹ̀.
مما تدعونا إليه وفي آذاننا وقر ومن بيننا وبينك حجاب فاعمل إننا عاملون.
Máa ṣe tiẹ̀ nù.
Ṣé tiẹ̀ ṣe tèmi nù ni.
Akramakumullah.
So kò sáṣọ ń bẹ̀.
وما كان لبشر أن يكلمه الله إلا وحيا.
Ṣé màláìkà ó wàá wọ aṣọ ìjáàbù wa ni?
أو من وراء حجاب.
Ọlọ́run fẹ́ bá sọ̀rọ̀, ó fẹ́ fún ní wáyìí gàgá.
إلا وحيا.
Ilá wáyà àkọ́kọ́, ọ̀nà mẹ́ta ni wáyìí ń gbà wá. Àkọ́kọ́ ni pé wáyù.
أو من وراء حجاب.
Àbí kó má rí kí gàgá wà.
أو يرسل رسولا.
Irú ètò ṣe fún Musa.
Alayhi salatu wassalam.
أو يرسل رسولا.
Yursila rasula. Àbí kó rán màláíkà kan sí.
فيوحي بإذنه ما يشاء. إنه علي حكيم.
Sú istimali lugha.
Akramakumullah. Ní kéèyàn tú sáṣọ.
Ní kéèyàn tú sáṣọ wíwọ̀.
Almuhimmu alhashma.
Alhashma òun ni Islam Fẹ́ òun ló dẹ̀ wà lásìkò ànẹ́bì.
Wọ́n fẹ́ ń bẹ̀. Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Hadisi kan lásìkò ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Wọ́n lọ, wọ́n wà ní hajj.
Obìnrin kan wá sọ ọmọ ẹ̀nù kò rí. Obìnrin yẹn wá, ó jókòó, ó wá bá Ànábì. Nígbà tó jókòó tí ó Ó wá ń béèrè.
Sallallahu alayhi wa sallam.
Obìnrin yẹn ni ó pọ́n lẹ́ẹ̀kẹ́ ẹ̀kẹ́ báyìí níbi kìíní ẹ̀ báyìí, ẹ̀hùn ẹ̀kẹ́ báyìí níbi ẹ̀gbẹ́ báyìí àtẹ̀gbẹ́ báyìí, ó pọ́n. Àwọn sàábì kan wọ́n wá ń wò, wọ́n ń wo obìnrin yẹn.
Anakumullah.
Wíwò tán ń wo obìnrin yẹn, Ànábì wá rí i pé attention wọn ó ti pọ̀ jù. Ànábì wá gbé ẹ̀kẹ́ padà báyìí ìpé kọjú ẹ síbí.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ànábì fi kọlù attention padà.
Ẹ padà, ọ̀nà yẹn ti jìn.
So lójú ayé Ànábì nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Aṣọ wo ló fi bójú?
Sallallahu alayhi wa sallam.
Aṣọ gẹ̀gẹ̀rẹ̀ wo ló wọ̀?
Akramakumullah. Ìtumọ̀ ẹni pé èèyàn lè bo ara kó bojú kó má bo ìmánì rẹ̀.
Kó má bò ó. Ìyẹn bẹ́ẹ̀. Ká wọṣọ gbẹ̀gẹ̀rẹ̀ yìí àbí ká bojú, ká kóbìnrin bojú, Islam kọ́ ló gbé wá. Ó ti wà qabla Islam.
Akramakumullah.
Nabiga tó Zibiyan.
Akramakumullah.
Ó kọrin kan. Ó ní
Saqata
sakata nasifu walam turid isqatahu.
فتناولته واتقتنا باليد.
So obìnrin yẹn ìyàwó Numan.
Akramakumullah.
Òun ni ó wá ń kọjá lọ láàrin ó fẹ́ láàrin gbogbo wọn báyìí ni awẹ̀rẹ̀ ojú ẹ̀ bá bọ́ọ̀lẹ̀, ó wá mú lọ́nà tó yáyì.
Akramakumullah.
فتناولته
Fatanawalatuhu biliyadi
واتقتنا باليد.
Ọ̀rá lóṣò díẹ̀ báyìí, ó dẹ̀ mú ọ̀rá mú báyìí. Numan bá ní ròyìn kìíní ìwọ Nẹ́bígà.
Akramakumullah.
Nẹ́bígà fi ròyìn ẹ̀.
Akramakumullah. Wa hadha qabla al-Islam.
Hadha qabla al-Islam. Lẹ́yìn yẹn ní asrul Amawi wa asrul Abbasi, ẹrú ni wọ́n ń daṣọ bò lójú. Àwọn ẹrú Ni kìí ṣọmọlúàbí.
Akramakumullah.
Ẹ lọ wo tán.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn.
Assignment.
Téèyàn bá sọ̀rọ̀,
Bẹ́ẹ̀ni sir.
tó bá fẹ́ tako, wọ́n lẹ́ mẹ́rin wà ní kìí ṣe bú. Ní láìpẹ́ wọ́n lẹ́nìkan ń sọ̀rọ̀ mi. Ìsọ̀rọ̀ mi tó ń sọ̀rọ̀ mi, ó kóyàn lọ Mọ́kà. Ó wá ń sọ ń bẹ̀ pé kò tó gbogbo ra tẹ rí bí ibi tá Nábì àti Abubakar wọ̀ ni. So ẹ má tẹ̀lé Àbíbu tó ń sọ̀sọkúsọ o. Ọ̀rọ̀ mímọ̀ lélẹ́yìí. Ọ̀rọ̀ ókè mo á fẹ́ béèrè. Mímọ̀ ni ọ̀rọ̀ Alukurani ló ń sọ.
Anakumullah.
Mú bí tọ́lọ́run ti dárúkọ Abubakar wá, tó dárúkọ Umar, tó dárúkọ Anabi, Papọ̀ wípé àwọn méjèèjì ni wọ́n wà nù kòtò yẹn.
Tó yẹ pé náà sọ Al-Qur'an.
Tó yẹ pé nasu al-Qur'an mo wá fún mi, mo challenge ni. Tó bá yẹ pọ́rọ̀ mímọ́ ọ̀rọ̀ al-Qur'ani ni, tèmi dẹ̀ sọ pé Abubakar kọ́ ló wà ń bẹ̀, èèyàn méjì ló ń lọ Medina, Ànábì ò mọ̀nà dé Medina, wọ́n lọ bá wá ẹni tó mọ̀nà, kèfèrí dẹ̀ ni. Ibi tó ti mọ lógà nìyẹn. Tán bá lo sọ́híbù, kò ń ṣe sàábé nìkan ló ń jẹ́ sọ́híbù.
Akramakumullah. Bẹ́ẹ̀ni.
Farabalẹ̀ kó kíw máa kí ló ti mọ̀ tó wọ́n wí pé ìmọ̀ ni mo mọ̀ ni ó mọ̀.
Kọ́dà ẹni téèyàn ò rí rí, téèyàn rí for the first time, ọ̀rẹ́ wa. Nínú èdè Yorùbá gan, ọ̀rẹ́ wa.
Ànábì Yusuf, àwọn tán jìjọ tí wọ́n mẹ́wọ̀n,
Sahibayya as-sijn. Akramakumullah.
Sọ́híbù ló pè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pé yá sahibayya as-sijn arbabun mutafarriqun khairun amillahul wahidul qahhar.
Akramakumullah.
Ọ wà ríru ẹ̀ ń bẹ nínú Alkùránì tó pọ̀. Èèyàn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, Abubakar tó bá wo hadith, ìwọ tó ń sọ̀rọ̀ àtẹlòmíì tó fẹ́ gbọ́ tó ń gbọ́, Abubakar ti dé Medina ṣáájú Ànábì
sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ni, inú hadith wà á rí ẹni àwọn tó kírun tán ti dé Medina, Abubakar wà ń bẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Wíwà ń bẹ Abubakar, ṣóun ló máa wà nù gáàrù Hira pẹ̀lú Ànábì, òun náà ló tún wà Mẹ́dínà tí ó ń kírun pẹ̀lú wọn. Ọ̀rọ̀ irọ́ ta ni? So irọ́ yẹn, ṣé èmi ní kán má tẹ̀lé ni àbíwọ̀? Kí n lójú ẹ tó, kí n lo mọ̀?
Àrífín.
Àà, ó pọ̀.
فكان أبو بكر في الغار مع رسول الله صلى الله عليه وسلم، وفي نفس الوقت في ناي في المدينة على بعد 400 كيلومتر يصلي خلف سالم.
Ṣé mi mo kọ yẹn? Náà ṣé mi mo kọ́?
كيف كان أبو بكر في الغار؟
Báwo la Abubakar ṣe fẹ́ wà nù gar pẹ̀lú Ànábì lásìkò kan náà? Mani olùkòlúwí wal-jam'i ma'an.
wal-jam'i
وفي نفس الوقت في قباء في المدينة على بعد 400 كيلومتر يصلي خلف سالم.
Ó sì wà ń Kùbá. Khalfa Salim, àbí?
حياكم الله.
Bàbá wa Abubakar ọmọ ìpìlẹ̀. Kọ́lọ̀ kó járí bàbá pẹ́. Ọ̀rọ̀ yìí túmọ̀ pé béèyàn bá kéwú, ọmọ obìnrin kò túmọ̀ pé ẹ̀rí rascality lára ẹ̀.
Rárá.
Kéwú ó jẹ́ kéèyàn ní
Ìyẹn náà bẹ́ẹ̀ ni. Wa in iftakharta bi aba'in lahum sharafun qulna sadaqta walakin bi'sa ma waladu.
Akramakumullah.
إن افتخرت بآباء
Tó bá ń ṣe fáàrí pẹ̀lú wípé bàbá kan ló bí mi, ọmọ ìpìlẹ̀ ní mí, Ọmọ ìpìlẹ̀ ni mí.
قلنا صدقت ولكن بئس ما ولدوا.
A rí pé bẹ́ẹ̀ ni, àmọ́ bàbá náà, àmọ́ àwọn míì tó bí, àmọ́ wọ tó ń fi bàbá náà ṣe fàárí, bí sàmà wàlàdù sí ọ̀rẹ́ tó sáré pé irú ẹ̀ náà bí.
الله أكبر. الله أكبر.
Kéwú yìí máa jẹ́ kí làákà èèyàn dàgbà ni.
Ah. Ọkàn máa yọnu ṣoṣoṣoṣoṣoṣo, gbogbo ọ̀rọ̀ ló fẹ́ sọ sí kàfá àyẹn ò tó.
Ẹlẹ́ẹ̀kejì, ò lè dọkùnrin.
Ẹlẹ́ẹ̀kejì, ò lè dọ́kùnrin.
Kọ́rọ̀ nǹkan jẹ́ àrí bàbá pẹ́.
أكرمكم الله.
Ẹ̀kọ́ ní jẹ́ fún gbogbo àwọn òbí pé kò ń ṣe pé gbogbo ọmọ tán bá ti mú wálé kéwú yóò wá yàyàkuyà àbí kò ní nítìjú. Kéwú ń kọ́ èèyàn níwà ọlá ni àti kéèyàn nítìjú.
Bẹ́ẹ̀ ni, ìwà tìjú, tàwádù, ìwà pẹ̀lẹ́
Akramakumullah.
ní kéwú máa kọ́ ẹ̀.
Anakumullah.
Tó bá ti rí ẹni tí kéwú kọ́ ní gbéraga,
Ibòmíì ló ti rí.
Ibòmí ní kéwú kọ́, ó fi kéwú yẹn bojú ni.
Akramakumullah sir.
نعم. وصل أبو بكر الصديق إلى المدينة المنورة قبل النبي محمد صلى الله عليه وسلم.
Ànábì ẹ̀yìn Abubakar dé Mẹ̀dínà ṣáájú ànábì.
بعد أن أذن الله للمسلمين بالهجرة
Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti wí pé kí mùsùlùmí ṣe híjírá
من مكة إلى المدينة.
láti Mẹ́kà lọ Mẹ̀dínà.
بدأ الصحابة بالخروج أفرادا
Àwọn sàábé ti ń jáde ní kọ̀ọ̀kan
أو مجموعات صغيرة.
Àbí mẹjùmáàtì kan kankan lọ ní kan pọ̀.
Ní ikọ̀ kéékèèké.
Ikọ̀ kéékèèké.
وكان أبو بكر من أوائل من وصلوا إلى المدينة.
Abubakar jẹ́ àkọ́kọ́ àwọn tó kọ́kọ́ wọ Mẹ̀dínà. Ànábì ò tí dé Mẹ̀dínà.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́ẹ̀kejì, mo tún fẹ́ fi kún, ìgbà tánàbí wọ Mẹ̀dínà pẹ̀lú ràkúnmí ni. Níbo náà gbé ràkúnmí wọn sí pẹ̀lú kòtò? Ṣé ràkúnmí yẹn wà tòsí kòtò? Àwọn wá wọnú kòtò.
Anakumullah. Allahu akbar. Common sense.
Ah, ah.
كان أبو بكر الصديق من أوائل الصحابة
Àbí ràkúnmí jábọ́ láti sánmà?
حيث سبقت هجرته هجرة النبي محمد صلى الله عليه وسلم.
Ìjírá Abubakar ti ṣáájú kánàbì tó dé.
Sallallahu alayhi wa sallam.
بقي أبو بكر في المدينة منتظرا وصول النبي محمد صلى الله عليه وسلم.
Abubakar ti wà Mẹ̀dínà tó ń retí pé ànábì fẹ́ dé, ànábì fẹ́ dé.
حيث كان يخططان للهجرة سويا.
Torí wọ́n plan ẹ̀ ni. So èmi mo sọ̀rọ̀ Felix Nola. Ọlọ́run máa ń gbé iltifatu, ọ máa ń yà bàrà nígbà míì, yóò kàn yà bàrà
Bẹ́ẹ̀ni.
kúrò nú ọ̀rọ̀ tó bá ń sọ bọ̀.
Tún mú mi.
Yóò mú mi.
Akramakumullah. Bẹ́ẹ̀ tí yóò dọ̀rọ̀ rú.
Kò dọ̀rọ̀ rú.
Ah, kò dọ̀rọ̀ rú.
Ó kù kí wọ àbẹ́yìn tẹ fẹ́ ṣe kíní kẹ lọ kẹ wádìí ẹ̀.
Akramakumullah. Bẹ́ẹ̀ni. Èyí tó ṣe gbọ́dọ̀ mọ usul fiqh àti usul tashrin ni.
Usulul fiqh, usulu tashri, Usulu tafsir.
Usulu tafsir.
Lẹ́yìn yẹn, nínú hadisi, ó mọ sábàbul wurud.
Akramakumullah sir.
Ó sì mọ sábàbul nuzul.
Akramakumullah sir. Kọ́lọ̀ ń jẹ́ àrí bàbá pẹ́.
So Felix Nola yìí, kí wọ́n tó kánẹ́bì tó wáyé, Sallallahu alaihi wasallam, ní 105 ọdún ní Felix Nola yìí ti ṣẹlẹ̀.
Sallallahu alayhi wa sallam. Náà.
Kọ́kọ́ gbà pé Medina yẹn tánẹ́bì lọ,
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò wọ kòtò gògó ìrà, ọ̀nà bòmíì ni wọ́n gbà táwọn kèfèrí ò mọ̀.
Torí ẹni tó fẹ́ mú mọ̀nà, ọ̀nà bòmíì ni wọ́n gbà.
Akramakumullah.
So èèyàn ń bọ̀ ní Agége nísìn, ọ̀nà tó wọ Agége
Púpọ̀.
Ok, èèyàn ń bọ̀ láti Ìkẹjà, ọ̀nà ẹ̀yìn Mango.
Bẹ́ẹ̀ni sà.
Láti Ìkẹjà yẹn ó wọ Agége.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni sà.
Ọ̀nà Aṣáde, ọ̀nà Aṣáde nìyẹn.
Aṣáde.
Ọ̀nà
Ọ̀nà ẹ̀yìn Guinness, ìkankan náà làwọn yẹn.
Guinness.
Ọ̀nà airport ó wọ Agége.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀nà ọgbà ó wọ Agége.
Bẹ́ẹ̀ni, wọ́n ń bọ̀ láti Bẹ́ẹ̀ni sà. Ọ̀nà Abúlé Ẹ̀gbá. Wọ́n máa ń bọ̀ láti Láti Ìkẹjà.
Ẹni tó ń bọ̀ láti Ìkẹjà. Now, nígbà yẹn, ẹni tó mọ ọ̀nà òun ni wọ́n fún.
Wọ́n fi iṣẹ́ yẹn lé lọ́wọ́.
Wọ́n fi iṣẹ́ yẹn lé lọ́wọ́ wípé kó mú Ànábì dé Medina.
Madina. Akramakumullah sà.
So ọ̀nà tí gbogbo wọn mọ̀, wọn gbàbẹ̀.
Ah.
So ló fi já sí pé ńgbà tí wọ́n máa tán máa dé, wọ́n ti kọjá gbogbo ewu kí wọ́n tó tánàbí fi dé Mẹ̀dínà.
Sallallahu alayhi wa sallam.
Ànábì dé Mẹ̀dínà, ó ní khallu sabila naqa fa innaha ma'mura.
Sallallahu alayhi wa sallam.
Ràkúnmí tó gùn dé Mẹ̀dínà.
Bẹ́ẹ̀ni.
Lànàbí fi sọ pé tí kálukú ń bí pé bal fi dari, bal fi dari ya Rasulallah, bal fi dari ya Rasulallah.
Wọ́n fẹ́ gbà nábì lálejò.
Wọ́n fẹ́ gbà nábì lálejò. Ta ni kóun wá dé sílé ẹ̀ tí
Sallallahu alayhi wa Khallu sabila naqa.
tí kò ní tóun ò tún ní di kíní mi. Ubay ibn Salul, òun náà dẹ̀ dúró wípé ilé mi ni kò sọ̀kalẹ̀ sí, kó lè máa rófòófó ṣe. Lànàbì fi sọ pé ẹ fi ràkúnmí lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Fa innaha ma'mura aynama tabruku an-naqa. Ààyè yẹn, ibi tí ràkúnmí bá ti lóṣo sí tó kúnlẹ̀, ibẹ̀ ni Ànábì ààyè imam.
Sallallahu alayhi wa sallam.
So ràkúnmí ibi tó kúnlẹ̀ sí níbi mọ́ṣáláṣí Ànábì yẹn, márìbàdù ni. Ibi tán ń so ẹ̀yìn ẹran mọ́, tí wọ́n ń so ràkúnmí mọ́, tí wọ́n bí àtàn, bí àtàn ni.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tánàbí dẹ̀ débẹ̀, tánàbí rí pé ibi tó kúnlẹ̀ sí rè, Ànábì ní sawimuni, àwọn tó nídà, àwọn tó ní ààyè yìí.
Kai. Kai.
Làwọn kan bá yọjú pé àwọn náà ni. Ọba sọ fún ẹ pé sawimuni, ó yá bá mi dúnàdúrà lórí ẹ̀. Wọ́n dẹ̀ dábàá dúnàdúrà. Ànábì níye tó kó fún wọn.
Sallallahu alayhi wa sallam.
Ànábì rà ní kò jagbà.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tó dẹ̀ fẹ́ máa tán fẹ́ máa kọ́ mọ́ṣáláṣí Ànábì, ilé Ànábì, mọ́ṣáláṣí ẹ̀, ló fi wí pé ya Rabbi innal ajira ajirul akhira faghfir lil ansari wal muhajira.
Ya Rabbi innal ajra ajrul akhirah Allah faghfir lil ansari wal muhajira.
Gbogbo wọn kó síbẹ̀ ni.
Gbogbo kálukú wípé ààyè yìí wọ́n àwọn fi kọ́ mọ́ṣáláṣí, àwọn máa nípìn nínú mọ́ṣáláṣí yẹn. Ìpín ilé kọ́ o, but àwọn ò nípìn ládá.
Akramakumullah.
Àti muhajiri àti ansor, gbogbo wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí mọ block.
Allahu akbar.
Náà gbé, kódà ànẹ́bì náà mọ block.
Sallallahu alayhi wa sallam.
Tánàbì dẹ̀ wà ní 53 years.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ náà.
Sallallahu alayhi wa sallam.
So wọ́n ṣe nígbà tí wọ́n ṣe tán, tán rí pé ókè, wọ́n tún gbogbo ẹ̀ ṣe, wọ́n ṣe kan tó kánàbì tó ibẹ̀ náà yọ yàrá ẹ̀ sí, ibẹ̀ náà yọ mọ́ṣáláṣí ẹ̀ sí.
Sallallahu alayhi wa sallam.
Naam.
Kí Ọlọ́run kí ó járí bàbá pẹ́. Ọ̀rọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam, bẹ́ẹ̀ bá ti ń sọ èyàn ó máa sọ ni. Ọ̀rọ̀ Markaz èyàn ó máa sọ, èyàn ó máa sọ lọ. Ọ̀rọ̀ mímọ̀ èyàn ó máa sọ ni. Àlékún kí àlékún gẹ̀ fún bàbá Lágége tàná. Bisimilahi kúlúwàllah.
Bismillahir Rahmanir Rahim.
Kúlúwàllah ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún ṣe Ọlọ́run, àlékún jẹ́rí ọ̀tá ní gbogbo ìgbà, ní gbogbo ìṣẹ́jú, Ọlọ́run máa bá fi ṣe yín lẹ́ṣọ̀ọ́. Ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run kọ́lọ́run kó bá rọ̀jò rẹ̀ fún yín ju báyìí lọ. Laqad ja'akum li ilafi ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufun rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim.
إيلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.